Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó lórí ìkànnì Kaftan Television. Ẹ ti mọ̀ wípé orí ètò yìí ni a ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lórí agbo ìṣèlú ni, ètò ọrọ̀ ajé ni, ètò ìlera ni, amúlùúdùn, ẹlẹ́sìnjẹsìn lóríṣiríṣi ni a ò kí ń jẹ́ kí etí yín kí ó dé sí lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli. Tó èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé, Àgùntàṣọlọ pírẹsẹ̀ntà, agọ̀dẹ́ni ọgbọ́n, adẹ́rìn ìjàpọ̀jọ́. Ẹ ṣeun tí ẹ tún gbé àga tí ẹ tún fẹ́ gbọ́ ohun tí a ní fún yín fún ti ìrọ̀lẹ́ òní. Tó ọ̀rọ̀ owó gan wa ló lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé Olúbùnmi Túnjí Òjó ni ó ti sọ wípé àwọn ìwé ìrìnnà wa lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọn yóò máa mú wá bá olúkúlùkù ní bóyá ní ilé ìgbé ni tàbí ní ilé ibiṣẹ́, ìyẹn ọ́fíìsì, tàbí ibi tó bá ti wù yín tẹ́ ti fẹ́ gba ìwé ìrìnnà tiyín, wípé wọ́n ó máa mú wá sí ẹnu ọ̀nà olúkúlùkù ni. Mo rò pé ẹ gbàgbé wípé ọ̀sẹ̀ tó kọjá ni mínísítà yìí sọ wípé ìwé ìrìnnà wọ̀nyí wípé yóò máa wà ní sẹpẹ́ láàrin ọ̀sẹ̀ 2, léyìí tó jẹ́ pé a máa ń gbà ní oṣù 3, oṣù 4 tẹ́lẹ̀. Ó ní báyìí, ó ní ọ̀sẹ̀ 2 péré ni àwọn yóò máa ṣiṣẹ́ lé lórí tí yóò sì mọ̀ kàn wá lára. Ní òní yìí báyìí ni wọ́n ti ní wọ́n mọ̀ mú wá sí ẹnu ọ̀nà ilé olúkúlùkù. Ó jẹ́ ohun tí ó dùn láti gbọ́, àmọ́ ǹjẹ́ ó lè ṣeé ṣe lórí orílẹ̀-èdè wa lọ́wọ́lọ́wọ́ báyìí? Àlejò wa yóò tún bá wa ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún ní ẹ̀kúnrẹ́rẹ́. Ilé aṣòfin ti ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, tí wọ́n ní àwọn yóò yọ igbákejì gómìnà wọn nípínlẹ̀ náà, ìyẹn Lucky Ayédàtiwa, tí Lucky Ayédàtiwa dẹ̀ ti gba ilé ẹjọ́ lọ láti sọ wípé ẹ má jẹun yọ mí o, ẹ má jẹun yọ mí ní gẹ́gẹ́ bí igbákejì o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ẹjọ́ tí Lucky Ayédàtiwa gbà lọ náà ló ti sọ wípé òun ò ṣẹjọ́ mọ́ òun. Ó ní òun ò lè pe gómìnà yẹn Rotimi Akeredolu, ó lóun ò lè pè lẹ́jọ́ pé ọwọ́ òun lókè báyìí. Kí ni ẹ rò pé ó ti ṣẹlẹ̀ láàrin ẹ̀? Ǹjẹ́ ìyẹn túmọ̀ sí wípé ó ti dáwọ́lẹ̀ wípé tẹ́ bá lè yọ mí kẹ́ yọ mí, bẹ́ẹ̀ sì lè yọ mí tọ̀, àbí kí lẹ rò pé ìyẹn túmọ̀ sí? Àlejò wa lónìí yóò tún bá wa bu ẹnu lu ọ̀rọ̀ náà. Tó akọ̀wé iléèwé Moshood Abiola, ìyẹn iléèwé gbogbo nìṣe ti MAPOLY ti Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, ni ó ti sọ wípé kò sí ẹ̀kọ́ fún gbogbo ọ̀sẹ̀ yìí. Kí ni ohun tí ó fà á? Wọ́n ní àwọn ọmọ iléèwé pé wọ́n ṣe ìfẹ̀hónúhàn lórí owó ìgbàwọlé wọn, ìyẹn acceptance fee tí ó ti gbẹnu sókè. Wọ́n ní 35,000, ìyẹn ẹgbẹ̀rún 35 ni wọ́n san tẹ́lẹ̀, àmọ́ báyìí tó ti di 50,500, ìyẹn 50,500. Òun ni àwọn ọmọ iléèwé ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ìfẹ̀hónúhàn ní àná òde yìí, tí akọ̀wé iléèwé náà, ìyẹn registrar, tó dẹ̀ ti ní tọ́ níbi tí a bá dé yìí, kò ní sí ẹ̀kọ́ kankan fún odidi ọ̀sẹ̀, kí a má sì ṣe rí ọmọ iléèwé kankan nínú ọgbà iléèwé. Ẹ dákun, ṣé ìyẹn ni wípé tí wọ́n bá wọlé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ṣé wọ́n á sún owó náà padà ní, àbí ṣé ìgbésẹ̀ tí wọ́n gbé ìṣòwò gan ni ó dára jù ni? Àlejò wa lónìí yóò bá wa bu ẹnu lu ọ̀rọ̀ náà. Bákan náà, gómìnà ti ìpínlẹ̀ Ẹdó, gómìnà Ọbaṣẹ́kì, ni ó ti sọ wípé òun yóò máa san owó ìfẹ̀yìntì àwọn ọmọ ìpínlẹ̀ náà ní àti ọdún 28 sẹ́yìn, ìyẹn 28 years, láti ọdún 1979 títí di ọdún 2008. Ǹjẹ́ gbọ́ ohun tí mo sọ? Wọ́n á máa san owó ìfẹ̀yìntì tí wọ́n ti jẹ àwọn ọmọ ìpínlẹ̀ náà láti 28 years ago, láti ọdún 1979 títí di ọdún 2008. Ǹjẹ́ ó ṣeé ṣe? Ṣé kò ní sí ìdàrú ìdàpọ̀ Lórí ọ̀rọ̀ yìí, kí ni nǹkan tó ń dá dúró tí ó fi jágùn tó tó bẹ́ẹ̀ yẹn gan? Tó àlejò wa lónìí yóò bá wa túbọ̀ ẹnu lu ọ̀rọ̀ náà. Bákan náà ní olúlu orílẹ̀-èdè wa Nàìjíríà, FCT Àbújá tí a wà yìí, ní olùkọ́ kan ẹni ọdún 43, David Yusuf, ó ní wọ́n ti gbé lọ ilé ẹjọ́ wípé ó na ọmọ ọdún 16 kan ní ti Government Girls College ní Kùjé níbi pé ó fi irin náà, ìyẹn iron rod, wípé ó fi nà án. Wọ́n sì ní wọ́n gba béèlì rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 2 pẹ̀lú àwọn onídùúró tó yanrantí méjì. Ǹjẹ́ ó yẹ kí àwọn olùkọ́ ṣe nípa ayé àtijọ́ la mọ̀ pé àwọn òbí wọ́n tún pe ọmọ, wọ́n tún mú ọmọ lọ sí ọ̀dọ̀ olùkọ́ pé bá mi ná ọmọ yóò fẹ́ ya ilé tí lápá. Àmọ́ ayé ìsìn àti rí i pé àwọn òbí ò fẹ́ kí wọ́n bá ọmọ àwọn wí. Kí ni ìhà tí ẹ kọ sí àti olùkọ́ tí ó fi irin na ọmọ ilé ìwé? Ṣé irin ni wọ́n fi ń bọ́mọ wí ni? Ẹ̀yin náà láǹfààní láti dá sí ọ̀rọ̀ náà lórí ètò fún ti ìrọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ kó sáré dókè lọ́hùn kí n lọ gbé àlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀. Adétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àlejò wa ti wà níkàlẹ̀ báyìí tí wọ́n bá wa dá sí lára àwọn ọ̀rọ̀ tí ó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àlejò wa fún tòní, ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ̀wó ni, àwọn ni Ògúnlékè Samuel tí ẹ mọ̀ sí Dókítà Ọlámídé. Ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ gbogbo ẹ̀yin aráalé, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ̀yin lẹ̀ ń wò wá tí ẹ jẹ́ kí a máa wá.
Bẹ́ẹ̀ni.
Kò sí sígbà tẹ́ ẹ pè wá tí a ní jẹ́ yín. Gẹ́gẹ́ bí atọ́kùn ti sọ, Samuel Olúbáyọ̀ Ọlámídé lórúkọ mi, MC tó gba skiyaski miskiyaski yagbayaski Refreshing and tantalizing.
Ẹ káre. Ẹ káre.
Onímọ̀ nípa ọrọ̀ ajé àti akọ́nilẹ́kọ̀ọ́ tó yọrantí tí à ń pè ní olùkọ́, òun náà ní Dókítà Ọlámídé.
Bẹ́ẹ̀ ṣe sọ wípé akọ́nilẹ́kọ̀ọ́ yẹn gangan, ó dàbí bẹ́ẹ̀ láti máa bẹ̀rẹ̀ lónìí, torí ẹ̀yin olùkọ́ ẹ máa ń mọ̀ nípa bó ṣe yẹ ká ṣe ṣe nílé ìwé ni bí ó ṣe yẹ ká ṣe ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ David Yusuf tó jẹ́ olùkọ́ ní Government Girls ní Kùjé ní Àbújá ní bíbáyìí, ẹni ọdún 43 tí wọ́n ti pè lọ sílé ẹjọ́ wípé ó na ọmọ ọdún 16 kan ní irin ni wọ́n pè iron rod, wípé ó sì lápá lọ́wọ́ àti ní àwọn ara rẹ̀ mìíràn. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ká tẹ̀ kọ́kọ́ gbàgbé nípa iron rod tí wọ́n ní wọ́n fi na ọmọ. Kí lẹ rò pé kò jẹ́ kí àwọn òbí ayé ìsìn kí wọ́n jẹ́ kí wọ́n máa na ọmọ mọ́? Ṣe é páyé àtijọ́, ọmọ tó bá ti bẹ̀rẹ̀ sí ṣèpátá láti ilé, ìyá ẹ̀ lè so lọ́wọ́ báyìí kó mu dé ilé ìwé pé ó yá, ẹ bá mi tọ́jọ́ ọmọ yìí, kò fẹ́ gbọ́rọ̀. Bó ayé ìsìn kò sí nǹkan tí ó ń jẹ́ bẹ́ẹ̀. Kí lẹ rò pé ó ti ṣokùnfà rẹ̀ báyìí?
Ṣe rí, bàbá wa kan máa ń sọ yìí pé ohun tí a sọ pé kí òkú bò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn adarí wa, kó bọ̀ wọ́n ò bọ̀. Eléyìí tí a rán wọn, òun náà ni wọ́n máa ń bọ̀. Ṣe rí, kápá ti wípé àwọn òbí kan wà tó jẹ́ pé wọ́n ti wẹ̀rà fúnra wọn tẹ́lẹ̀. Àwọn náà ṣe òbí gidi, wọn ò ní ìran gidi tẹ́lẹ̀ náà. Ọlọ́run kàn fi owó jíǹkí wọn, money miss road.
Ìyẹn owó ṣìnà.
Owó ṣìnà.
Ó ṣìnà dọ́dọ̀ wọn.
Àti láwọn yẹn tó sì jẹ́ pé òbí ìranù náà, ọmọ burúkú náà ni ó padà bí. Aláwọn yẹn tó jẹ́ wípé àwọn ti wẹ̀rà ń tiwọn, wọn ò fẹ́ kéèyàn fọwọ́ kàn wọ́n débi pé wọ́n fọwọ́ kàn mọ́ wọn. Aláwọn kan tó jẹ́ wípé amúdàpá ni tí ì fẹ́ kí wọ́n mú ọ̀bẹ kọjá lọ́rùn òun làwọn kan. Àwọn ìjọba wa náà wọ́n ràn wá lọ́wọ́. Ibi tó ti wọ́ wá òun ni wípé àwọn òfin kan ti wà tó ti dá àwọn olùkọ́ lọ́wọ́ kọ́. Wọ́n ń pe nǹkan kan, wọ́n ti pín ìfìyàjẹni níléèwé sí ìfìyàjẹni ráńpẹ́ àti ìfìyàjẹni tí wọ́n ń pè ní corporal punishment, tó sì jẹ́ pé kò sí ohun tí ń jẹ́ báyìí Nígbà ayé tiwa, nígbà táwa ń kàwé, kí lè rèdí tí ẹ fi gbé àwọn nǹkan yìí wá? Òun ni wípé à ń lọ ń yá àwọn àṣà ìlú òyìnbó, àṣà United Kingdom, àṣà Amẹ́ríkà. A ti gbàgbé wípé ọpọlọ tí wọ́n fi bí àwọn tó wà l'Amẹ́ríkà kọ́ náà fi bí àwa tá a wà Nàìjíríà. A ti gbàgbé pé agbègbè, environment, atmosphere tí wọ́n fi bí wọn lọ́hùn kọ́ ni wọ́n fi bí wa ń bí. Ohun táwa ń lò táwa fi ń gbọ́ràn kọ́ làwọn ń lò táwọn fi ń gbọ́ràn.
Ń gbọ́ràn.
Ìlànà àti ìṣe tiwa níbí ó yàtọ̀ sí tiwọn. Torí pa ní àwọn adarí tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún lọ́gbọ́n orí, àwọn tí ò kàwé pé, àwọn tí ò kọ́ṣẹ́ pé, àwọn tí ò lọ́gbọ́n pé, àwọn tí ò gbẹ̀kọ́ pé náà là ń ní gẹ́gẹ́ bí adarí, àwọn tí ò mọ kí ni ohun tó tọ́ fórílẹ̀-èdè gan-an. Sẹ́ni tí ò mọ Abẹ́òkúta rí tẹ́ ẹ fi ṣe kọmíṣánná lábẹ́òkúta, ṣé yóò ẹ fi ṣe commissioner of art and culture, àṣà àti ìṣe wa, ṣé ẹni òun yóò mọ ohun tí wọ́n ń ṣe ń bẹ̀? Ṣé bí yóò kàn lọ gbé àṣà òfin tó bá wá láti orílẹ̀-èdè ibi tó ti kàwé náà ni ó lọ gbé wá síbí? Abi tí ó ti wọ́ wá òun nìyẹn. Mo rántí dáadáa, atọ́kùn, wípé Islamic Mission School One ní Ìdèrè ní Ìbàràpá Central ní èmi àtàwọn akẹgbẹ́ mi kọ́kọ́ lọ. À ń pe mọ́mì kan ní Mrs. Oni. Wọ́n jẹ́ àwọn ní wọ́n mú mi dé Islamic Mission School One tó ráwà burú díẹ̀. Baptist Day School ni mo kọ́kọ́ ń lọ. Ìpátá ló sọ wá nígbà tí wọ́n gbé màmá òun tí wọ́n gbé lọ Islamic ìpátá, ọmọ yìí ìpátá ni ẹ̀yin lẹ́lẹ́. Wọ́n wá nà mí nílé ìwé. Mo wá lọ fẹjọ́ sùn bá mi nílé tí wọ́n nà mí. Bá mi wá ní wọ́n nà ẹ̀ à ká má rí ń gbọ́dọ̀ ọjọ́ kejì. Ó yẹ kí dáàdì mi ti máa lọ sóko. Wọ́n wá ọ̀nà oko wá dẹ̀ ní ọ̀nà school. Wọ́n wá mú mi délé ìwé. Wọ́n dúró tá a fi bẹ̀rẹ̀ assembly. Nígbà wọ́n dé, wọ́n bá débẹ̀, "Ẹ dákun, tíṣà wo ló na ọmọ mi?" A ní ẹ sì mọ̀ àwọn tíṣà láì wọ́n ńlá kíngbà náà. "Èmi ní sà." Ẹ na ọmọ débi wípé ó tún lẹ́nu àti lè sọ pé ẹ nà òun nílé. Irú nínà wo nu?
Kò tán.
Ẹ nà ìyẹn ni pé ẹ mọ̀ yẹn náà. Ẹ dákun, mo nílò tíṣà mẹ́ta tó dáa. Wọ́n wá lọ kó ẹgbàá wá láti ọ́fíìsì, àwọn mẹ́ta. Ìgbà náà, ọmọ ọdún mélòó ni mí? Mo ń sọ̀rọ̀ primary 2, primary 3. Wọ́n nà mí, wọ́n fẹ́ẹ́ lu tèmi ta. Látọ̀dọ̀ yẹn, ẹ lè nà mí nílé ìwé kí n délé sọ mọ́. Àmọ́ àyà tí wọ́n máa jẹ ni pé kí ni wọ́n dáàbò mi sọ pé ṣé wọ́n nìkan ló wà nílé ìwé tó fi jẹ́ pé wọ́n ni wọ́n rí náà, á jẹ́ pé wọ́n ló yà pátá. But kò sírú ẹ̀ mọ́ torí àlàkalẹ̀ òfin àti wípé tí ìṣẹ̀lẹ̀ kan bá ti ṣẹ̀, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà a máa ń tara kọjá àyè. Orí bíbẹ́ la máa ń fi ń ṣoògùn orí fífọ́. Òbí ń na ọmọ ọmọ ń kú lọ́wọ́ òbí náà. Ẹ ṣe lọ pa òbí torí pé ó na ọmọ ọmọ kú lọ́wọ́ ẹ̀. Ẹ ń gbé òfin ilẹ̀ Amẹ́ríkà wá síbi. Nǹkan tó jẹ́ káwọn ọmọ wa máa wẹ̀rà tí ò fi jẹ́ kí gbogbo nǹkan ó kó lọ bó ṣe yẹ kó lọ mọ́, òun ni ibi tá a ti ṣìnà, òun nìyẹn. And ó dìgbà tí a bá trace ibi tá a ti ṣìnà yìí, tá a bá padà ọ̀nà ìgbàanì tó jẹ́ káwọn bàbá wo jẹ́ professor tó dáa jù, tó jẹ́ káwọn bàbá wo jẹ́ àwọn tó mọ̀wé jù lágbàáyé, ọ̀nà ìgbàanì tá a bá fẹ́. Let me tell you something. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn tí à ń kọ́ lóde òní, àwọn kọ́ ló ń gbògbó Nàìjíríà ga o? Ẹ lọ wo statistics àwọn tó wà ní 60, 70, tó máa sọ pé ẹ Nàìjíríà ló ní dókítà tó dáa jùlọ lágbàáyé. Ẹ lọ wo iye ọjọ́ orí wọn. À ń sọ̀rọ̀ àwọn 70 sásìkò yìí ni wọ́n gba ìmọ̀. Ẹ tó máa sọ pé statistician tó ń dáa jù, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, ẹ lọ wo ìgbà tó ti gbẹ̀kọ́.
Máa ń sọ wípé tó a ní olùkọ́ ní United Kingdom pé wọ́n ń gbapò kíní, gbapò kejì, gbapò kẹta. Ẹ lọ wo ọjọ́ orí wọn, ẹ lọ wo ìgbà tí wọ́n gbẹ̀kọ́. Kì í ṣe Amẹ́ríkà náà ti gbẹ̀kọ́, kì í ṣẹ̀kọ́ òde òní tó jẹ́ pé ààbò ẹ̀kọ́ là ń gbà òun náà gbà. Daddy bàbá tó tọ́ èmi ẹ̀, ilé ni wọ́n ti ka ló ti kàwé fún WAEC. Ayé ìgbà yẹn, ó kàwé bí ẹni máa kú. Kò sí àwọn júrújúrú center, àwọn ẹ̀bá mi kọ́ ẹ̀kọ́ sójú bọ́ọ̀dù.
Á fún yín lówó.
Á fún yín lówó, kò sí nígbà náà. But nígbà tí ayé ti di ojú kejì, tí àwọn tí ò yẹ ti wà nípò adarí, àwọn òfin yẹn ó ti ká ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ lọ́wọ́ kò. Eléyìí tó sì ń jẹ́ kí àwọn ọmọ wa náà máa ya ohun tó wù wọ́n. Ṣé láyé ìgbà yẹn, ṣé cultist, àwọn ẹgbẹ́ òkùnkùn pọ̀ báyìí?
Ọ̀pọ̀.
Ìbẹ̀rù bojú ọ wà lọ́kàn wọn. Àwa bẹ̀rù àwọn tó kọ́ wa lẹ́kọ̀ọ́. Àwọn táwa ń kọ́ lẹ́kọ̀ọ́ nísìn yàtọ̀ sírú àwa tá a burú kọjá ààyè yìí, wọn ò bẹ̀rù olùkọ́ mọ́. Mi ní dárúkọ iléèwé. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́, ọmọ kan mú òrùka wá sí iléèwé. Mo sùn, mo wá lálàá pé ó mú òrùka wá, mo ń nà wọ́n tó kù. Ó wá ní kí n mọ́ náà, wọ́n á rí i pé ó lòrùka lọ́wọ́, pé èmi ló lòrùka lọ́wọ́ fún. Èmi tí mo sì ní nǹkan míì, ǹjẹ́ jẹ́ mọ̀ pé bí mo ṣe rí gẹ́lẹ́ náà ni mo ṣe rí ní Lójú ayé.
lójú ayé.
Wọ́n ṣẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn náà, àárọ̀ ọjọ́ tí mo lálàá yẹn ni o. Mo sì rórùka wọn lọ́wọ́, lórùka máa lù. Ẹ bá mi kó ẹgba wá. Wọ́n wá lọ kó ẹgba wá, àti wọ́n lọ ẹgba yẹn, wọ́n wá lọ kó wá. Ní kó kó ẹgba 15 wá, dàdọ̀bálẹ̀, jẹ́ kó òrùka ẹ wà lọ́wọ́ ẹ̀, kó ba lè mọ̀ pé kì í ṣe pé ńgbà tó yọ òrùka tán ni mo lù ẹ́. Mo wá mú ẹgba, mo dà sí, mo mú mẹ́ta, mo wé pọ̀, mo nà án bí ẹni máa kú.
Tó ẹ jẹ́ kí n tún béèrè báyìí, lérò àwùjọ wa báyìí, kí lẹ rò pé àwùjọ wa lè ṣe nígbà tí ìjọba ti sọ wípé kò sí pé à ń nà ọmọ, kò sí, wọ́n ti fi ọ̀rọ̀ corporal punishment, wọ́n ti fi léde àwọn ọmọ tó dẹ̀ jẹ́ wípé wọ́n ya létí lápá láyé ìsìn, tó jẹ́ pé wọ́n dẹ̀ ń pọ̀ sí, ṣé bẹ́ẹ̀ náà la ṣe máa wò? Kí lẹ rò pé àwùjọ lè ṣe sí láti jẹ́ kí orílẹ̀-èdè wa kó má jẹ́ ohun tí.
Atọ́kùn, ó ti bàjẹ́ débì kan tírú wa yìí, àwọn olùkọ́ gan tí wọn ò bá lè gba ipò kan wà ní helm of affairs, bí àṣà àwọn iléèbó, ní ipò ìṣèjọba, ẹ gbàgbé, kò sí ní tá a ṣe sí. Torí àwọn tí wọ́n ń bẹ níbẹ̀ tẹ́ ń wò yìí, kò sí lè tọ́kàwé Nàìjíríà nù wọn. So òye, ìmọ̀, ìrírí ilẹ̀ òkè òkun náà ń gbé wá ilẹ̀ tí ajẹ́ aláwọ̀ dúdú. Tẹ bá bẹ̀ wò ó dáadáa, ẹ wo àwọn tó sọ ẹ nínú ìwé mímọ́ ti Bíbélì, ẹ rí wípé nígbà tó rẹ Jésù gan ti ń gbé àgbélébù lọ, ọmọ ilẹ̀ adúláwọ̀ kan ló ràn lọ́wọ́, sáré ọmọ ilẹ̀ aláwọ̀ funfun tó ràn lọ́wọ́, wọn ò lágbára àti ràn lọ́wọ́. Star ayé tiwọn nìyẹn, Ọlọ́run ti dá wọn bẹ́ẹ̀. Bọ̀ àwa, bọ́lọ́run ṣe dá wa, Ọlọ́run ò dá wa ní ká gbọ́ràn lẹ́ẹ̀kan náà. Ọlọ́run dá wa specially. Kódà gan, mo lè fi gbogbo ẹnu sọ wípé tẹ́ ẹ bá wádìí ẹ̀ lọ, Áfíríkà ni ọgbà Édẹ́nì ó wà. Torí ẹ rí i pé kánípé lóyìnbó ni wọ́n ti sọ fún yín, torí pé wọ́n wò pé torí pé wọ́n ti discover Áfíríkà, a sì gbọ́dọ̀ sọ pé Áfíríkà láti rí èyí, kì í ṣe tọjọ́ òní. Ẹ wá rí i wípé ní ìsìn báyìí, ohun tá a nílò láti ṣe òun ni wípé àwọn olùkọ́ tí wọ́n gbẹ̀kọ́ láyé ọjọ́ òun, tí wọn ò gbẹ̀kọ́, àwa tá a lọ government school, tí èyí ṣe private school tó jẹ́ pé wọ́n ń kẹ́ wọn lójú, kẹ́ wọn nímú, òun ni àwa la lè mọ kí la fojú winá, kí ni tí Nàìjíríà nílò lásìkò yìí. Ìyún lápá bẹ̀yìn, ká wá bọ́ sí ti ẹni tí ọ̀nà yàn.
Ẹ dúró, ṣé ká wá sọ wípé àwọn olùkọ́ nìkan ni wọ́n lè bọ́mọ wí tó fi jẹ́ wípé wọ́n lè kọ́ ọmọ ní ohun tí ó tọ́, àti irú àwọn tó jẹ́ alétílápá ní orílẹ̀-èdè wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé olùkọ́ nìkan ni ó lójúṣe láti ṣe?
Olùkọ́ nìkan kọ́ ló lójúṣe, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò, Yorùbá ti sọ̀rọ̀ kùn, wọ́n ní ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde, charity begins at home. Àwọn òbí tó tó àwa àwọn mọyì ẹ̀kọ́ Wọn ò kàwé ni wọ́n mọyì ẹ̀kọ́. Àmọ́ ẹ béèrè lọ́wọ́ àwọn òbí tá a ní nísìn, ṣóbí tó jẹ́ wípé ìhòhò ní rìn ní ọkọ̀ ọmọ rẹ̀ pé kó má rìn ìhòhò, ṣóbí tí ó jẹ́ wípé wọ́n ń bá ní àjọṣepọ̀ tọmọ rẹ̀ ń rí nígbà náà Lójú òpá, ṣé òun ni ẹ jẹ́ ẹ rí wípé ilé ni gbogbo nǹkan yìí ti wọ́ wá.
Tọ́ ayélujára.
Ọmọ tí wọ́n bá nà tó délé, tó lọ bòbí ẹ̀, tó bí ẹ̀ lọ léèwé, tó lọ fọlọ́pàá mú tíṣà, ṣé ẹ̀ ti mọ̀ wípé òbí ọ̀hún gan fúnra rẹ̀ pé ti jà á láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀?
Ọmọ ngan yóò tún ṣe ohun tó tún burú jù yìí tó ṣe lọ.
Yóò ṣe ohun tó burú kọ̀. The next thing tó kù ni wípé kó jọ ẹgbẹ́kẹ́gbẹ́, torí ó ti mọ̀ pé òun ní backup. Ẹ wà rí pé irú wọn náà ní í jọyìn ẹgbẹ́ òkùnkùn. Tí wọ́n bá wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, wọ́n wà ní torí wọ́n mọ̀ pé kò sí tíṣà tó tó bẹ́ẹ̀ láti fọwọ́ kàn wọ́n, kò sì sí àwọn ìyá wọn, àwọn bàbá wọn sì rèé ń bò jẹ́ pé aláàbò ẹ̀kọ́ làwọn náà, wọn ò ní gbọ́ ti olùkọ́, tọmọ wọn wọ́n gbọ́. Ọmọ bíi, "I trust my child, my child will not do so." Ṣé ẹ rántí tàwọn ọmọ kan jẹ́ kínní àná tí wọ́n fi fọ́nrán wọn léde? Ǹjẹ́ ẹ mọ̀ pé ńgbà tọ́rọ̀ búrẹ́kẹ́ tán ni ìyá ọmọ tí wọ́n ní tó ní wọ́n fi kábọ̀ wọn òun ṣe kínní kan ni ó kà á, àṣẹ nǹkan ti tán báyìí. Tí ìbá ṣe pé léèwé ọ̀hún fẹ́ tánìchí méjì léèwé ọ̀hún, wọn ò bá tí má mú bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ti wọ́ látọ̀dọ̀ àwọn òbí, ojúṣe àwọn òbí wọn ò ṣe mọ́. Kàkà kan tó wá gbé ojúṣe yẹn kan gbé fún àwọn olùkọ́ tó yẹ kí wọ́n láǹfààní láti kọ́ wọn, wọ́n tún ṣe kí ni? Wọ́n tún gba ojúṣe yẹn, wọ́n tún gbà kúrò lọ́dọ̀ àwọn olùkọ́. Wọ́n sọ fún olùkọ́ pé fi wílẹ̀ bí mo ṣe tọ́ ọ, ní tí mo ní kó wá ṣe ni pé kọ́ ọ níwèé. Tó bá sì ti kọ́ ọ níwèé kọ́. Mo rántí dáadáa, I could remember vividly pé àwa nígbà tí a bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, àwọn máa sọ pé tí a bá kọ́ ọmọ ní 1 plus 1, tá a sọ pé 3 ni, tọmọ bá délé, kí bàbá ẹ̀ jẹ́ professor, kó máa sọ pé, "Ah no, 1 plus 1 is 2."
Ọmọ wa sọ pé Tíṣà mi sọ bẹ́ẹ̀ ni.
I ní, "No, my teacher say." My teacher. Àwọn ọmọ wa nígbà náà, wọ́n respect teacher ju òbí wọn lọ. Àwa tèmi bá ń kọjá lọ ní àdúgbò, tá bá fi lè gbọ́ pé dókítà Ọlámídé ń kọjá, ohun tí wọ́n rán ọmọ yẹn pé kó ṣe á ṣe, pé ẹ ṣàjẹ́ kí n ṣe. But today, torí wípé àwọn òbí wọn, àbọ̀ ẹ̀kọ́ ni òbí gbà, àbọ̀ ẹ̀kọ́ ọ̀hún ó fẹ́ transfer ẹ̀, ọmọ wàá gba ọmọ wàá gba kọ́tà àbọ̀ tó ń gbà.
Ó wá já sí pé ọmọ ń bí ọmọ.
Ọmọ ń bí ọmọ, yọ̀dà fún yín tí ó pọ̀. Àbí àkàrà kèèpọ́jọ́, òun náà ń sunkún ọmọ, òun lọ̀rọ̀ Nàìjíríà.
Tó ẹ ṣeun, ẹ jẹ́ kí a wá bọ́ sórí arákùnrin David Yusuf tí wọ́n ní ó fi irin na ọmọ. Ǹjẹ́ fífi irin na ọmọ, ǹjẹ́ òun náà pẹ̀lú ọ̀nà láti bá ọmọ wí? Ṣe mọ̀ wípé èèyàn lè lo ẹgba, ó lè lo bẹ́líìtì, àmọ́ irin bíi báwo?
Lóòótọ́, tá a bá ní ká wò dáadáa pé wọ́n fi irin na ọmọ, ó jẹ́ ohun tó burú jáì, ó jẹ́ ohun tó burú jáì. Àmọ́ ẹ béèrè pé irú orin wo? Èbó burú, tébò bá pọ́n nǹkan.
Bẹ́ẹ̀ ni, iron rod.
Iron rod. Kí ni iron rod wá níléèwé?
Tọ́.
Atọ́kùn, iron rod, wọ́n fi iron rod nàyàn ẹ́, egun yẹn ò sì ní kán.
Bẹ́ẹ̀ ni.
Ṣé n tí mò ń sọ yé yín? Ègbó máa ń pọ́n nǹkan. Bí wọ́n ṣe pọ́n yẹn, òun náà ni wọ́n sì gbé lọ ilé ẹjọ́. Iron rod, wọ́n gbé lọ ilé ẹjọ́. Kò sí ní ti ń jẹ́ pé kíní fẹ́lẹ́fẹ́lẹ́ ni o, kíní kan kíní kan. Ta ni wọ́n fi iron rod nà? Nígbà tí wọ́n ti wọ́n fi iron rod nà yàn, wọ́n ò ní sọ pé irin antenna ni mọ́.
Tọ́, ìrìn antenna rédíò.
Wọ́n ò ní sọ pé tí tẹlifíṣàn tá a máa ń yí báyìí, tí ẹran tí tá a máa ń yí báyìí, tí ẹ̀yìn fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀yìn fẹ́ máa dá akọni kíní kan kíní kan ni fẹ́lẹ́fẹ́lẹ́, wọ́n ò ní sọ pé òun ni mọ́. Iron rod náà wọ́n pè. Ẹ wá wò ní tí wọ́n bá nígbà wọ́n bá gbé lọ wájú Adájọ́, nta adájọ́ bá sì rí ní ọ̀dà.
adájọ́.
Àmọ́ nǹkan ẹyọ kan ní pé number one, kò yẹ láti fi rin na ọmọ. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ a máa mú òbí bínú, tó bí ó gbé ayọ̀ ń tẹ̀.
Ayọ̀ ní lọ́ṣọ́.
Kì í ṣe pé wu òbí yẹn náà mọ́, ọmọ yẹn ti mú bínú kọjá ààyè. Ṣe mọ̀ pé ìbínú kò mọ̀ pé olúwa wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Èmi tiẹ̀ ti rí ìbínú kan tí bàbá ń bínú sọ́mọ, ó dẹ̀ mú àpótí tó dẹ̀ sọlù ọmọ Tọmọ ti ń sá lọ.
Tó sọ́lù. Ibi tọ́mọ ti ń sá lọ. Daddy tiwa, wọn yìí lo àpótí, àmọ́ owó òsì ni Ògúnlékè máa ń lò jẹ́jẹ́ láyé nínú ìdèrè. Ẹ bèrè, ń bá mọ̀, wọ́n yọ fìlà orí mi yìí, bí ẹ mọ̀ pé bí wọ́n ti máa ń lo fìlà wọn láyé àtijọ́, wọ́n ó gbé pẹ́kí báyìí. Ẹ tí wọ́n bá ti wá gbé pẹ́kí báwọn, tó bá ti ń sá lọ, tí daddy mi bá fi lè yọ fìlà pẹ̀lú ọwọ́ òsì tán ju fìlà báyìí, wọn ò bí ẹ̀dá wàá ṣubú. Sẹ́ni tí ó fi tó yọ fìlà lásán lásán tó jù ú lù ẹ́ tó ṣubú ní àwọn àmú òkúta kékeré àìrọ Hospital ní ọgbà ẹ̀.
Orí rẹ̀ ó lọ sí.
Àwọn kan wà bẹ́ẹ̀ sì rí, àwọn ọmọ ìyá máa mú yàn bínú. Ẹ béèrè, kí lọmọ yìí ṣe? Ta ni wọ́n bú bàbá ẹ̀, tí wọ́n bú yẹ ẹ̀, tí ó sọ pé ọjọ́ ọ̀jà dọ̀la? Ẹ ti mọ̀ pé ọmọ àlè ló ń tọ̀. Ìyún òun nìyún wípé ẹ wá tì torí wípé tó ó lápá ẹ, ó lápá lọ́wọ́, ó lápá ń bí, ẹ gbé lọ ọgbà ọlọ́pàá torí pé ẹ lówó lọ́wọ́, ẹ lówó lọ́wọ́ yìí ò tún wá ṣe kínní, ẹ wá ní bail.
Tọ́ mo fẹ́ tiẹ̀ fẹ́ béèrè pé bail 2 million.
Fún kínní?
Mílíọ̀nù 2.
Ẹni tó jí Ẹni tó jí, mo rántí Akálà ńgbà náà lọ́hùn.
ti rí. Tọ́.
Ọlọ́run foríjì, nípínlẹ̀ Ọ̀yọ́.
Àlàó Akálà.
Àlàó Akálà, ó kú lóde odò kú ọ̀run, tí wọ́n sọ pé billions of naira ló jí. Ẹ mọ iye tí wọ́n ní kọ́ lọ, ẹni kọ́ lọ mú ₦40 million wá. Èèyàn jí billions of naira, ẹni kọ́ lọ mú ₦40 million. Ábọ̀sì nítorí ẹni tó nà ọmọ ẹni kọ́ lọ. Ẹ béèrè, ṣé bóun náà rèé? Èló ni salary ẹni tá à ń sọ yìí?
Bẹ́ẹ̀ ni, ká kọ́kọ́ wò láti bẹ̀rù.
Gbogbo salary ẹ̀ fún 35 years, tí ó fi ọdún 35 tí ó fi ṣiṣẹ́ sí ilẹ̀ bàbá rẹ̀ pé tó èmi náà ṣiṣẹ́ o nílẹ̀ bàbá rẹ̀. Ẹ wò ó, ṣé gbogbo salary ẹ̀ pé 25 million? 25 million pé ṣó pé 20 million? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé salary wọn lọ́dún, tẹ́ bá calculate ẹ̀, kò kọjá 600,000 lọ́dún. Ẹ wá wo 35 years, ibo ni kò ti rí 2 million owó bail?
Tẹ́ Pé ṣé kìí ṣe ọ̀nà láti fi pẹ́ nínú
láti kó pẹ́ nínú ọgbà ẹ̀wọ̀n ni wípé àádẹ́fìyà jẹ́.
kó jẹrà síbẹ̀.
Wọ́n ti wá gbàgbé ni, atọ́kùn, wọ́n ti gbàgbé ni wípé tíṣà, olùkọ́, a ní kinní kan tá à ń pè légùn, a sì ní ohun tá à ń pè lógun. Orí ahọ́n wa ló wà.
Ègún.
A ní ohun tá à ń pè légùn, a ní ohun tá à ń pè lógun.
Ogun.
Orí ahọ́n wa ló wà. Àtẹ̀gún àtogun ẹnu tíṣà, Ọlọ́run ò ní jẹ́ ọjà wá.
Àmín, àmín.
Nígbà táwa wà ní secondary school, lára àwọn tí wọ́n jẹ́ jàgùdà páálí, lára wọn, wọ́n wá mú tíṣà kan torí pé wọ́n nà wá ń gbà náà fún Ten Commandments. Àwọn tí wọ́n bá wò mí, tá a bá jọ lọ, wọ́n ó ti mọ àwọn tí mò ń sọ yìí.
Èwo tún ni Ten Commandments? Ẹ máa ti ní kẹ́ẹ̀ka.
Òfin 10, ẹni tí ó bá ti mọ̀.
Ẹni tó bá ti mọ̀.
Wọ́n wà.
Gbogbo ẹ̀ náà ló máa ń jẹ́. Èmi náà, ìgbà tí mo wà léèwé náà, ó ní literature teacher wa tó máa ní ká ka poem kan, 93 lines, tó bá mọ̀, ìyá ni.
O. Wọ́n wà pé ká Mr kí tí bá dá ọkọ àwọn èèyàn ó ti wọ́n ti mọ̀. Wọ́n wà pé ká dúró, ká dọ̀bálẹ̀ sórí tébù tábìlì wa. Wọ́n ṣàmà nà wá. Ọkàn wa máa wá ń pòrúurú. Àwa tá a fẹ́ kàwé àá kà, ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kàwé yóò sá sọ pé a gbọ́dọ̀ kàwé níṣẹ́ lọ́ràn yàn. Wọ́n bá lọ mú wọ́n lọ dì í, wọ́n dì wọ́n igi, wọ́n nà án, wọ́n dojú ẹ̀. Ha, ńgbà tí mo gbọ́, mo mọ àwọn tó ṣiṣẹ́ yẹn àti sọ́dọ̀gùn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àṣé ọ̀gá yẹn, ìgbà tó dé kíláàsì, ó ní eléyìí tó yẹ kó fi bínú, kó fi sọ ní kinní bó ṣe tàn pé ó ní kí wọ́n má fọwọ́ kan ẹnìkan kan o, kí wọ́n má sọ pé kinní kan. Ń gbòde kíláàsì wa lọ́jọ́ yẹn, ó lóun ti sọ fún àwọn kíláàsì tó kù náà pé àwọn tí ó ṣe nǹkan báyìí báyìí, òun fi wọ́n lẹ̀, àmọ́ tí gbogbo ẹ̀dá bá ń fìwé jẹun láyé, ìran wọn kọ́, àtọmọ tí wọ́n bá bí kọ́.
Mo fi wọ́n ré.
Yìí ní parọ́ fún yín, ẹni tó jẹ́ olórí wọn ń jọ́ kínní àná, nígbà tí ó wàá ṣe NECO, kò rówó, kò rí nǹkan kan. Ọ̀gá yìí ló wá sanwó NECO ẹ̀. Ọ̀gá yìí sanwó NECO ẹ̀, kò rọrùn kókò mọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nígbà ó wá ń sun ẹkún pé ha, tòun ti ta, ó wá pè mí, Àwa sì wà lára àwọn ọmọ tí àwọn olùkọ́ tí wọ́n fẹ́ràn gbà náà. A bá lọ ń bẹ̀bẹ̀. Ọ̀gá ní à tọ̀ ìwọ ni, kò sí ohun tá a ṣe sí. Òun ò lè gbowó ìpadà, ó ti nà bóun fún ẹ ní mi náà, kò sí ohun tó ṣe bó ṣe bá a lọ rè. Àwa bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, wá ní wá ẹ̀ṣẹ̀ wá jù sínú àwẹ̀.
Kò mọ̀ bẹ́lẹ̀ da ẹ̀ fà á.
Ó jù sínú àwẹ̀, àìṣẹ̀ wá kó tó di wípé òun fúnra rẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ rí ègún yẹn kúrò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tíṣà ló jẹ́ pé ẹ rò wípé ó kàn ti jẹ lọ bẹ́ẹ̀, àmọ́ ègún ń bẹ lẹ́nu wọn. Ọlọ́run má jẹ́ àgbègún olùkọ́. Ṣẹ́rí, ẹ lè rò pé ẹ lágbára, a sọ pé ohun tó ṣe ọ̀dà, àmọ́ abẹ́rẹ́ sọnù, ẹ̀pọ̀ ń Ṣàngó. Ohun tó sọnù ó jẹ́ tí ò ti wá jèpè lọ báyìí. Ó mọ ọmọ má ṣe bẹ́ẹ̀ mọ́, ó wà ń bẹ̀. Àwọn òfin kéékèèké wà, ẹ wá ní kó lọ mú 2 million wá nínú èlò.
Tọ́ ẹ wò, ọ̀rọ̀ náà ó lágbára. Ẹ̀yin ará lé, mo lérò wípé ẹ̀ ń gbọ́ bí ọ̀rọ̀ ẹ̀kọ́ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣèlú Àbújá nìkan ni irú rẹ̀ ti ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ ní àwọn ìpínlẹ̀ ibòmíì náà. Ẹ̀ kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí ẹ sáré dókè lọ́hùn, ká sáré ṣẹ́ wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ ètò Ó ń Gbóná Fẹlifẹli. Báyìí, aago ìléwọ́ wa ó ti ṣí sílẹ̀, tẹ́yìn náà láǹfààní láti sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ tí a ti sọ lórí ètò àtàwọn èyí tí a ó tún sọ kí a tó parí ètò fún ti òní. Àmọ́ ní gbogbo ìgbà tẹ́ bá ti ń pè wá, ẹ rí dájú wípé ẹ dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ rí dájú wípé ẹ ò sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni. Bákan náà, tí ẹ bá ti ń pè wá, ẹ ta kété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ alẹ́ kan sí. Àlejò wa, Dókítà Ọlámídé, ẹ kú ìjókòó.
Ẹ ṣeun, atọ́kùn.
Ẹ jẹ́ kí a gbéra ní kíákíá kọ́mọ́kóbó lórí iléèwé MAPOLY, ìyẹn Moshood Abiola Polytechnic, iléèwé gbogbo nìṣe, tí akọ̀wé iléèwé náà tí ó ti sọ wípé kò ní síṣẹ́ ní iléèwé náà gbogbo ọ̀sẹ̀ yìí látàrí ìfẹ̀hónúhàn tí àwọn ọmọ iléèwé náà ṣe lánàá pẹ̀lú owó iléèwé ìgbàwọlé wọn tí ó ti gbé ẹnu sókè. Ẹ jẹ́ kí a sáré gba ìpè yìí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrò ní ẹkú ètò.
Ẹ ṣeun gan ni sà.
Mo kí atọ́kùn, mo sì kí àlejò wa tí a gbé wá sílé ètò.
Ẹ ṣeun.
Ọ̀gbẹ́ni Ọlámídé Abdulrasaq Ṣètò láti Kẹ́ńjì.
Kẹ́ńjì.
Ẹ ṣeun, bàbá wa.
Ọ̀rọ̀ tíṣà tí ó fi rìn náà ọmọ sùkúl kò yẹ kó lè rí bẹ́ẹ̀. Èèyàn máa ń lo ẹgba òun náà jẹun sí ní níwọ̀ntúnwọ̀nsì ni. Ayé jẹ́ òun bí wọ́n ti tírẹ̀nì àwọn àgbọ̀dọ̀ ẹgbẹ́ báyìí láti tírẹ̀nì àwọn ọmọ sí yìí. Bẹ́ẹ̀ àwọn òbí tí wọ́n á tún gbé tíṣà lọ sílé ẹjọ́ tàbí gbé lọ sí tọlọ́pàá, àwọn náà mistake. Torí ọjọ́ ọ̀la ọmọ yẹn wọ́n ti bàjẹ́ láti gbé ayé wọn. Olùkọ́ lábẹ́ bó tilẹ̀ kó rí, kò yẹ kí ẹ ó fi àjẹ́ lérí pé wọ́n jọ ọmọ yẹn níyà tẹ́ ẹ bá fẹ́ kọ́ ọmọ yẹn sórí rẹ láyé. Ìjẹ́ lè ṣe ọwọ́ ni o, ìjẹ́ ìwé kíkà ni o, ẹ̀ gbọ́dọ̀ wà very careful. Torí lẹ́yìn òbí, olùkọ́ ló kẹ́. Olùkọ́ gẹ́ tó ju òbí lọ ńgbà mí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé wọ́n bá gbọ́ mẹ́rẹ̀ tí wọ́n bá sì gbọ́ tá à ń wí yìí, ó tètè lọ wìdú ẹjọ́ ẹ̀ kò ní kọ́ torí ọjọ́ ọ̀la àwọn ọmọ. Kì í ṣe pé torí títà yẹn. Pẹ̀kẹ́tẹ́lẹ̀ bí títà òbí tí ò ṣe pé ìpè ti fẹ́ra rẹ̀. Mo rọ̀ wọ́n kó tètè gbẹ́jọ́ ẹ̀ kò ní kóòtù. Ọlọ́run jẹ́ kọ́mọ náà sórí rẹ̀.
Àmín, àmín.
Ọ̀rẹ́ ìkún ọjọ́ ọ̀la ni tí ọba ṣe tí ọba sọ tí ọba gbé gbèsè pé ní kẹta ń sọ yìí. Ọmọ ẹnì kọ̀ọ̀kan ó sórí rẹ̀ o.
Àmín, àmín. Ẹ ṣeun gan ni sà. Tó.
Ẹ ti rí àwọn bàbá wa Láti Kánjí, òun ni wọ́n tún sọ yẹn.
Láti Kánjí. Bẹ́ẹ̀ni.
Torí lóòótọ́, ẹ mọ̀ pé mo ti sọ náà wípé bí wọ́n ṣe tọ́ wa.
Èèyàn lè sọ pé àwọn àtọ́ àwọn ọmọ ayé ìsìn
pé wọ́n ti àwọn òfin ti wà. Àmọ́ síbẹ̀síbẹ̀, orí bíbẹ́ èèyàn ní orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Lórí ti MAPOLY, Ẹ já padà síbẹ̀.
So kí ni ǹjẹ́ lérò pé ohun tí akọ̀wé iléèwé náà, ìyẹn registrar, ǹjẹ́ ó wà pẹ̀lú ìbámu pẹ̀lú nǹkan tí àwọn ọmọ yẹn ṣe? Àwọn ọmọ ṣe ìfẹ̀hónúhàn pé owó ti pọ̀ jù, kẹ́ bá wa gbé sílẹ̀, ẹ wá ní kò ní ṣiṣẹ́ fún gbogbo ọ̀sẹ̀. Ṣé tó bá wọlé lọ́sẹ̀ tó ń bọ̀ sí iṣẹ́, ṣé wọ́n ó gbé owó sọ̀kalẹ̀ ní àbí bò ni?
Ṣe rí ohun tèmi máa ń sọ nìyẹn pé ìṣòro wa kì í ṣèjọba. Lọ́pọ̀ gbà ìjọba kọ́. Àwọn tí wọ́n gbówó iléèwé sókè yìí fún maintenance, kì í ṣe owó iléèwé o, acceptance fee.
O.
Owó pé a fẹ́ gbà wọlé. Mo rántí gbà náà lọ, ṣé báwa san ebi nígbà táwa fẹ́ wọlé, àwa san ₦5,000. Ẹ wá gbé acceptance fee. Acceptance fee yẹn kò lọ sínú àpò ìjọba o, inú àpò iléèwé ló ń lọ o. Now ẹ gbé acceptance fee láti 35, ẹ gbé lọ sí 50.
50,000.
Kí ló ṣe 40? Bẹ́ẹ̀ fi ₦5,000 kún, kí ló ṣe é? Nígbà tí a bá sì ti mọ̀ pé tó owó tẹ́ fi kún yìí o, kíníkan kíníkan o, ẹ̀ẹ́dẹ̀gbọ́n ọmọ tí ó pọ̀, ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Àmọ́ irọ́ o.
Ìgbà tí SUG president wọ́n ń sọ̀rọ̀ ló ní ìgbà táwọn lọ bá iléèwé pé kí ló dé tí ẹ gbé owó yìí tó fi pọ̀ tó bá wọn, ní wọ́n sọ wípé àwọn ò rí owó gbà látọwọ́ ìjọba ìpínlẹ̀, pé òun làwọn ṣe wá pín lórí iléèwé.
Ẹ má bínú, Nígbà wọn bá padà gbowó òun lọ́wọ́ ìjọba ìpínlẹ̀, ṣé wọ́n dá owó padà sáwọn fáwọn ọmọ?
Àpò
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mo ti sọ láàárọ̀ yìí náà lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń ṣe, atọ́kùn, a kàn ń bú ìjọba, à ń bá àwọn tí ń bẹ níjọba tí wá worst. Àwa tálákà, ìwé mímọ́ kan sì sọ pé tálákà tí ní tálákà ẹgbẹ́ ẹ̀ lára, ó dàbí àgbálọ̀ òjò tí ò fi nǹkan kan lẹ̀. Àwọn wọ̀nyí làwa máa máa jà fún wípé ẹ fowó kówó àwọn olùkọ́. Àwọn wọ̀nyí làwa máa máa jà fún wípé ẹ ṣètọ́jú àwọn olùkọ́ dáadáa. Àwọn olùkọ́ ọ̀hún àwọn ni wọ́n wá wò, àwọn ni wọ́n ń wò sùnsùnsùn. Ṣé báwọn èyí náà ṣe tiwọn? Ṣé báwọn LASU ṣe tiwọn? Ìbéèrè ni wípé tí àwa òbí tá a bá yí ẹnu padà fáwọn náà, báwọn ṣe ń yí ẹnu padà fúnjọba, bóò ni ayé tiwọn ó ṣe rí? Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ wa, a kàn òun ló fi dàbí ẹni wípé gbogbo ìgbà tẹ́ à ń ṣépè fúnjọba kò lè ràn wọ́n. Ìdí ni wípé eléyìí táwa gan ń ṣe, atọ́kùn, èmi ẹ lópin ọ̀sẹ̀ tá a lọ ra gáàsì.
Tọ́ ojú wa.
Ojú wa báyìí kọ́la fún wọn ní 2,000 pé nígbà wọn ní ẹgbẹ̀rún kọ̀ọ̀kan ni, atọ́kùn, àbí a sì lọ. Nígbà tá a padà dé, kí lọmọ onígáàsì sọ?
Ó ní ó ti di 1,000 ó lé.
Ó lé 2,100 náírà. Ṣé wọ́n já gáàsì míì ni?
Wọ́n já mi o.
Eléyìí tí ń bẹ ń bẹ lójú ẹsẹ̀.
Ju ìṣẹ́jú 5 síra o.
Ṣé ṣèjọba nu? Irú ẹni tó ní irú gáàsì òun náà ó sì máa ṣépè fáwọn kan pé wọ́n kówó ìlú jẹ. Ohun tí wọ́n fi sọ pé amúkùn ẹrù ẹ̀ wọ́, òkè là ń wò àwòsàlẹ̀. Irú ẹni tó jẹ́ rẹ́gísírà MAPOLY ní ìsìn, òun náà ti rò pé òun náà ti lókè ní gbogbo àwọn, òun nìkan kọ́ ló ṣe é, ìgbìmọ̀ ni. Àmọ́ tẹ́mi ó sọ fún MAPOLY ní wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùkọ́, tẹ́ ẹ sọ pé torí pé ẹ fẹ́ fi, nígbà tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ fúnjọ lọ́dọ̀ ìjọba pé ìjọba, ẹ dákun, ẹ fún wa lówó yìí, tíjọba ò bá fún yín, tá a bá dá sọ̀rọ̀ yín, ẹ má bínú, nítorí àsìkò tí ò yẹ kẹ́ ẹ fìyà jẹ àwọn òbí àtàwọn ọmọ, ẹ̀yin ń fìyà jẹ wọ́n. Nígbà tí ìjọba náà bá wá ń tó fi dàbí ẹni pé ìjọba àìrí wọn mú nìyẹn, torí ìjọba mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jà yìí, pé tí gbogbo wa ń gbá tà ń gbárùkù tì, wọ́n mọ̀ wípé ajẹnifẹ́ni ni wọ́n, àwọn náà ti jẹ̀jẹ̀kújẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti jẹ dòdò, ẹnu wọn ò lè sòdodo. Wọ́n wá wá ọ̀nà, wọ́n wá gbé kọ́lọ́rí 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 tá a fi kan gbogbo àwọn aráàlú, láì mọ̀ wípé àwọn gangan gan ni wọ́n ṣàkóbá fún ayé wọn. Nǹkan tẹ́mi ó sọ ni pé lọ́wọ́ tá a wà yìí, ẹni tó bá tún gbé owó iléèwé sókè, iléèwé ìjọba, apààyàn ni.
Apààyàn.
Apààyàn, torí ẹni tí ò lówó tí ó fi jẹun, tó yẹ pé 101 làwọn kan jẹ, 001 làwọn kan jẹ, àwọn kan 0001 iná ń jẹ. Àwọn yìí lẹ́tún lọ gbé owó iléèwé sí òkè. Àti ẹ̀gbọ́ta aládàáni, àmọ́ pé wọ́n sanwó àwọn olùkọ́, bó ti yẹ pé à ń bẹ àwọn náà pé kán má jẹ́ kó pọ̀. Ẹ̀yin tó yẹ pé nǹkan lẹ̀ ń sanwó olùkọ́ ńkọ́? Ebi ìjọba ìpínlẹ̀ ní sanwó yín. Ẹ wá sọ pé owó maintenance, owó maintenance ẹ̀hún lẹ̀ ń pín lọ́wọ́ ara yín. Ẹ ti gbàgbé, ẹ̀yin ìlẹ́sìn máa bọ́ ọlọ́pàá lójú ọ̀nà ìpẹ́lẹ́pẹ́ ọlọ́pàá ń gbowó òrònà bí meanwhile owó tẹ̀yìn ń gbàgbọ́n ju towó òrònà lọ.
Ẹ ṣeun gan ni. Kí wàá ní ẹ wá rí sọ pẹ̀lú ohun tí SUG president wọn, Babátúndé Adélọ́lá, sọ nípa wípé wọn ò kí ń fi àwọn èsì ìdánwò wọn léde, tó bẹ́ẹ̀ gẹ́ tó yẹ kó máa ń dá wọn dúró sí ilé ìwé tí wọ́n ní lè lọ fún Sáfíìsì, wípé kódà ó ní HND 2 tó ń wá pé òun ò tí ì rí result HND 1.
Service. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ tá a ní, ọ̀bàyéjẹ́ ló pọ̀ jù nínú wọn. Ṣe rí ibi tó ti wọ́ wá làwọn tó kọ́ wọn, àwọn tó káwọn náà, ààbọ̀ ẹ̀kọ́ ń dàbọ̀ ẹ̀kọ́, ń dàbọ̀ ẹ̀kọ́, ń dàbọ̀ ẹ̀kọ́. Sẹ́ni tí ò sẹ́ni òun ni mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́ atọ́kùn, lọ́wọ́ bàbá tó tó èmi, Olúṣọlá Ọlátayọ̀. Nígbà táwọn wà ní College of Education tó ń jẹ́ olùkọ́, wọ́n máa ń kọ́ wa ní use of English ńgbà náà. Bàbá ọ̀ máàkì iṣẹ́ yóò òru báyìí, bẹ́ẹ̀ ṣe máa ń gbé, bẹ́ẹ̀ ṣe gbégò yìí, bẹ́ẹ̀ ṣe gbégò rèé, tí ó máàkì ẹ̀ tán, tí ó bá tún sọ pé kí àwọn ọba òun record, á tún máa fi àdúrà pé ayé ò ní bàjẹ́, sọmọ pé tiẹ̀ náà ń bẹ lọ́wọ́ àwọn kan. Á tún record ẹ̀ tán. Lẹ́yìn ìgbà náà, èmi ò mọ èrèdí tó fi kúkú sọ pé ká record, yóò tún wá gbégò, yóò tún máa wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ó kúkú ṣe record nǹkan ẹ̀ á, nítorí wípé òun ò gbọ́dọ̀ ṣe àṣìṣe, torí ọmọ òun náà, àwọn wọ̀nyí ò ro tọmọ. So ó ṣẹlẹ̀ sáwà náà tó yẹ pé a ti dé NC2 abẹ degree 3 second semester, ká tó máa rí result semester degree 2.
Wọ́n lè rò pé ó ń fà á.
Kò sí nǹkan tó ń fà ju wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èròjà tó yẹ kí wọ́n fowó wa rà, wọn ò ní rà. Àwọn tó kọ́ṣẹ́ mọṣẹ́ tó yẹ kí wọ́n gbà, wọn ò ní gbà wọ́n torí àìfẹ́ sanwó fún wọn. Lẹ́yìn ìyẹn, àwọn tí wọ́n tó wá gbà náà, ọ̀lẹ ni wọ́n. Bí wọ́n ṣe wá jọ̀lẹ̀ yẹn tó, àwọn fúnra ara wọn ti wá compound iṣẹ́ tó pọ̀ sórí ara wọn. Ìyẹn àwọn olùkọ́ ọ̀hún, olùkọ́ ẹ̀rọ kan, òun ní kọ́ MAPOLY, òun ní kọ́ SUBEB, òun ní kọ́ kinní kan, torí kówó lè pọ̀. Gbogbo nǹkan ó ti àti máàkì ò sì rọrùn. Ohun tí ń ṣàkóbá nìyẹn. Níwọ̀nba àgbà tá a bá sì ti wá gba ẹni tó mọ iṣẹ́ yẹn ṣe dáadáa, kò sí, yóò máa falẹ̀ náà ni. So, owó náà tún bù léyìí, wọn ò tún ní gbẹ nìkan, wọn ò ní ṣe gbá, wọn ò ní ṣàwò, bí ó ṣe máa lọ ni. Àmọ́ kọ́ má gbàgbé wípé ẹni ó bá fọjọ́ iwájú ẹnìkan ṣòfò, òun náà lọ́mọ.
Tó ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí a jánu níbẹ̀, kí a bọ́ sí ìpínlẹ̀ Ẹdó, níbi tí gómìnà Obaseki tí ó ti sọ wípé òun yóò bẹ̀rẹ̀ sí máa san owó ìfẹ̀yìntì àwọn tó ti fẹ̀yìntì ní ìpínlẹ̀ náà láti ọdún 28 sẹ́yìn, ìyẹn láti 1979 títí di 2008. Ó ní kódà oṣù yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa san láti ọjọ́ 16 títí di ogúnjọ́ oṣù yìí, ní aago 8 àárọ̀ sí aago 4 lójoojúmọ́. Ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ni ìlànà náà rọrùn? Ó ní kódà tó bá ti débẹ̀ pé ẹ mú identity card yín, identity mi rèé o, ẹ ti tẹ̀ka kí wọ́n bá lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ǹjẹ́ ó ṣeé ṣe? Ẹ dákun.
Atọ́kùn, nǹkan àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ béèrè ni pé mo ṣiṣẹ́, mo ń ṣiṣẹ́, mo ń gbowó oṣù, mo wá ń kó nínú ohun 50,000, mo wá ń kó 10,000 fún yín pé ẹ máa bá mi tọ́jú ẹ̀.
Pamọ́ o tọ̀.
Mo wá parí iṣẹ́, ṣó yẹ kí n béèrè lọ́wọ́ yín kẹ́ ẹ tó kó fún mi?
Kò yẹ.
Ta ló ní?
Ìwọ ló ní nǹkan rẹ.
Yọ̀dà fún yín tí ó pọ̀. Kí ló kàn yín pẹ̀lú àti di owó mi mọ́wọ́?
Láti 28 years sẹ́yìn.
Mélòó nínú àwọn tí wọ́n pè yìí ló sì wà láyé? Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Mélòó nínú wọn ló wà láyé?
Ló wà láyé. Ẹ dákun, jẹ́ kí a gba ìpè ara lé yìí. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ dákun, ẹ ta kété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ sún sẹ́yìn níbi ẹ̀rọ amóhùnmáwòrán yín. Tọ́, ẹ dákun, ní gbogbo ìgbà tí ẹ bá ti pè wá, ẹ rí i dájú wípé ẹ sún sẹ́yìn, ẹ ta kété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Etí wa kò lè gbéjì. Tẹ́ bá ń gbọ́ wa, ẹ tún lè máa gbọ́ra yín níbi amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni.
Mélòó ló wà láyé nínú wọn, nínú àwọn tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Kí ló dé tí Ọbaṣẹ́kì ò ti ṣe kó tó dàsìkò yìí? Ẹ rí i pé ìkànkan náà ni gbogbo wọn. Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹni tó serve, kéèyàn tó gba, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń sọ yìí kán tó gba jíṣẹ́ ìjọba, wọn ó ti tó bíi ọdún 25 ó kéré pin, àbí 25 years, 25 plus 35.
Ó ti ń lọ 65 bẹ́ẹ̀ yẹn.
Àbí lẹ́yìn ìgbà yẹn, 28 years lẹ́yìn ìgbà tí wọ́n wá serve tán, ọ̀ya, ẹ fi 28 mọ́ 65, ẹ ti lọ 90, àbí?
O.
That is 90, 90, 93. Èwo mélòó nú wọn ló, mélòó nú àwọn wọ̀nyí ni ló pé 93 tó fi kú? Ara ẹni tó wà ní 70 tó ti kú, 65 tó ti kú nítorí àìsàn, kò rówó tí ó fi tọ́jú ẹ̀.
Owó tá fi tọ́jú ara ẹ̀.
Ara ẹni Ìjọba òun la fi ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ̀ àwọn tí wọ́n tà ń yàn síjọba, àwọn tá a mọ̀ wípé wọ́n mọ̀ wá là ń yàn nítorí owó.
Là ń yàn tọ́. Ẹ jẹ́ kí a tún gba ìpè yìí. Ẹ ló, ẹ kúrọ̀lẹ́ o. Tọ́ òrèbété, àwọn tí wọ́n mọ̀ wá.
Àwọn tí wọ́n mọ̀ wá òun là ń yàn nítorí owó. Ẹ jẹ́ kémi ọ lọ sílùú wa ní ìsìn, kí n sọ pé mo fẹ́ gbégbá councillor, wàá máa gbọ́ èló ló ní lọ́wọ́, kí ló máa fi tọ́jú wa. Ẹ jẹ́ kí n gbégbá chairman, mo mọ oko, mo mọ gbá, mo mọ àwo, mo mọ ìyà tí ń jẹ wọ́n. Wọ́n mọ̀ pé mo mọ ìyà tí ń jà wọ́n, àmọ́ torí pé mi ò lówó tí ń fún wọn tí wọ́n fi dìbò, wọ́n sọ pé ní òfìfo kì í dún yànmùyànmù.
Yànmùyànmù.
Ahan. Ẹ báwọn olùkọ́ yìí náà ni wọ́n sọ pé ní òfìfo ń dún yànmùyànmù. Ẹnu òfìfo tí ò dún yànmùyànmù, ibi tó bá wa dé rè. Àwọn tí ó yẹ kó gbowó, wọ́n ti kú. Ẹ wá mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ báyìí? Gbogbo owó yẹn ṣe mọ̀ pé wọ́n ti kó s'account ara wọn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti mọ iye àwọn tí ó sì wà láyé o. Nǹkan yẹn kan tí mo fẹ́ kẹ́ mọ̀ ní ẹ̀ o, ìjọba wọ́n ti mọ iye àwọn tó sì wà láyé nínú wọn. Wọ́n ní record wọn lọ́wọ́. Tó bá jẹ́ pé yìí ò ní àwọn tí wọ́n sí láyé òun, wọ́n ti park ẹ̀. Àwọn tó tún wà láyé ẹ̀ tí wọ́n tún ní gbọ́ tí yóò fi parí, wọ́n sọ pé àwọn ti fún wọn. A sọ pé àdúpẹ́ lọ́wọ́ gómìnà Ọbaṣẹ́kì o, àmọ́ béèrè tèmi ń béèrè ní wípé kí ló dé kẹ́ kó tó di pé àwọn náà di time yìí tí wọ́n ò fi san?
Náà fi san, ó tiẹ̀ ti pẹ́ jù. 28, àà, ó ti pẹ́ jù o.
Ṣé bàbá tèmi tó jẹ́ wípé ẹ kó tó gbaṣẹ́ kínní rárá, ó ti wọ 39 years kó tó ríṣẹ́ ìjọba gbà?
Àbẹ́rẹ́.
Ó wá ṣiṣẹ́ 35 years, ìyẹn ni pé ó ti wọ 70, ó ti wọ 74 kó tó parí, kó tó fẹ̀yìntì, kó wá dúró di 28 years. Èló ni kó lò láyé?
Ìyẹn lágbára. Ẹ jẹ́ kí a tún tètè tẹ̀síwájú kí àkókò kí ó tó lọ tán. Mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé, Olúbùnmi Túnjí Òjó, tí ó ti fi àwọn aráàlú wípé òun fẹ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ipò mínísítà tí wọ́n yan òun sí yìí, tí ó sì ní ìwé ìrìnnà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n mọ̀ ọ́n mú wá bá wọn ní ibikíbi, bó jẹ́ inú ilé ni, bó jẹ́ ọ́fíìsì yín ni. Ṣe ìpọ́sẹ̀ tó kọjá ló ní ọ̀sẹ̀ méjì méjì ní gbogbo rẹ̀ ní ó máa wà ní sẹpẹ́. Ẹ dákun, ṣé ó ṣeé ṣe?
Ẹ kò sí ohun tó lé nù kínní náà tẹ́lẹ̀.
Lóòótọ́.
Wọ́n àparọ́ fún yín, atọ́kùn, mo ti sọ lọ́pọ̀ ìgbà tẹ́lẹ̀, kò sí ohun tó lé ń bẹ̀. Àwọn tí ń bẹ ń bẹ̀ ní jẹkújúdẹ tán ọ̀fẹ́ ṣe, wọ́n ti gba owó kínní yìí tẹ́lẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yan àwọn ọ̀dọ́ ọlọ́pọlọ pípé, tó yan àwọn ọ̀dọ́. Ẹ imagine kí mínísítà fún olúùlú ilẹ̀ wa kó máa sọ pé òun ò fẹ́ rí màálùú lórí ìlú ilẹ̀ wa, káwọn kan sì máa sọ wípé ó lè gbogbo lọ bí iṣẹ́ ló fi sọ bẹ́ẹ̀.
Ìyẹn lọ fà.
Ẹ ti rí i pé kì í ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tó jẹ́ pé tí n bá wò ó, tí n bá wòye, bóyá torí pé mo ti wá súnmọ́ àwọn ibì kan, àbí bóyá torí pé mo jó níròyìn ló ń dẹ́gbẹ́ pé tí n bá kàn wá àwọn ọ̀dọ́ kan tí ẹ má sọ máa ní kí ni ẹ máa tanra yín jẹ. Àwọn bàbá yín, àwọn bàbá yín tó jẹ́ àwọn bàbá yín gan, wọ́n kó yín sínú yọ́yọ́, ẹ̀yin fúnra yín kóra yín sínú yọ́yọ́. Káàkiri máa pariwo, "No, we are not going to agree, we are not going to agree," ọ̀rọ̀ ọ̀rọ̀. But now, ẹ wo mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé tó kọjá lọ, wọ́n ṣe sọ pé àwọn ọmọ gbọ́ àwọn ọmọ àwo tó ní ìfi yọ̀ wọ́n o. Ẹ béèrè pé kí ló achievement wọn?
Ó dà, tẹ́ bá wá sọ wípé ó ṣeé ṣe.
Now, Ó ṣeé ṣe kọ́, ó easy. Ṣe bí site lásán ni? Ṣe bí mi ní website mi? Ṣe bó ní kálukú iléeṣẹ́ kọ̀ọ̀kan ló ní website ẹ̀? Èyí ṣáà ti tẹ̀ka ṣóun ló wá lè kò sí café ní café wà. Ṣé rí téèyàn bá ti fi ọlọ́pọlọ pípé tó mọ nǹkan tó ń ṣe, tí ò dẹ̀ fẹ́ jẹ́wọ́, tó bá tẹ̀ wá fẹ́ jẹ́wọ́ gan, eléyìí tí Túnjí Òjó sọ yìí, ó easy àti ṣe. Wọ́n ti ń ṣe automation náà, ó lọ́ máa parí ẹ̀ by 2024. Kí ló lè nínú kéèyàn ó sọ pé mo fẹ́ gba ìwé ìrìnnà? Ìwé ìrìnnà kò sí nǹkan kan o. Normal bí ẹni fẹ́ gba NIN ní o, kò yàtọ̀ o.
Ṣé ohun tẹ́ ń sọ ni wípé ìwé ìrìnnà yìí pé àwa fúnra la máa lọ tẹ̀ ẹ́ Ní cafe àbí wọ́n mú wá sí ẹnu ọ̀nà ilé wa?
Kò yàtọ̀. Irọ́ Àní lọ tẹ̀ irú pé bóyá yóò ohun tó fẹ́ dà báyìí ni wípé online láti máa ṣe registration.
Ṣé wàá rò pé àwọn oníjìbìtì yóò tún máa lo
Ṣé àwọn oníjìbìtì ò máa lò ní, àwọn oníjìbìtì ò máa lò nígbà tá à ń lo gbàkú àtẹ̀ tá à ń lò yìí? Ṣé oníjìbìtì ò máa lò? Tẹ bá fẹ́ gba ìwé ìrìnnà lónìí níbi tí ọjọ́ dé tẹ́ ẹ̀ ṣe rí rẹ́, tẹ fẹ́ gbà báyìí, tẹ bá ti lówó yín lọ́wọ́, ẹ gbà.
Bẹ́ẹ̀ni, owó ni.
Tẹ bá sì lọ, tẹ bá lọ bẹ̀ pẹ̀lú iye owó tó yẹ tó bófin mu, tẹ sọ pé ẹ fẹ́ gbà oṣù 5. Mọ́ lọ́rẹ̀ẹ́ ní iléeṣẹ́ yìí tó yẹ pé oṣù 8 kó tó rí tí ẹ gbà. Oṣù 8. So lámìnà kámílù dìní kí n tún fi ṣe kíní oṣù 9 tí èyí tí rí gbà. Àmọ́ ní ìsìn báyìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Túnjí Òjó is doing well, ó ń ṣe dáadáa. Kọ́lọ̀ má jẹ́ kí ó yíwà ìpadà sáìdá. Àwọn nǹkan yìí ó easy. Ẹ wo NNPCL náà nísìnyí, àwọn náà sì sọ pé gbà tí ọba fi dọdún tí ń bọ̀, bó ti jẹ́ pé àlè fojú tí wọ́n gbé gàám tí wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, àmọ́ à ń gbàgbọ́ wípé torí pé Tinubu fẹ́ ṣiṣẹ́, ó káwọn tí ó ṣiṣẹ́ síbẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ó rọrùn láti pín àwọn kinní wọn, ṣé wàá rò wípé owó rẹ̀ yóò tún gbé pẹ́ẹ́lí ju ti tẹ́lẹ̀ lọ?
Ó rọrùn. Ó rọrùn. Ilé ìjọba ẹ̀jẹ̀ kówó rẹ̀ dínkù. Eléyìí tá a fi ń kó pépà, owó tí wọ́n fi ń print pépà káàkiri tẹ́lẹ̀, wọn ò ní print pépà mọ́. Tẹ́ bá ti ṣe lé inú pépà, ẹ lọ submit, wọ́n ó tún lọ ra pépà, kò ní sí yìí mọ́. Ó máa jẹ́ kówó yẹn dínkù ni. Àyàfi tí ìjọba bá kàn wò pé torí káwọn lè generate owó, Wọ́n lè generate income, wọ́n wá lè fi kún.
Owó.
Èmi ò ní bújọba fún yẹn níwọ̀n bá gbà tí gbogbo nǹkan bá ti da. Èmi ò ní bújọba fún yẹn. Gbogbo àwọn kan náà, ṣé yẹ kí ìjọba ṣe bẹ́ẹ̀? Sáà yìí ń bo nǹkan ti máa rówó gẹ́gẹ́ bí onímọ̀ nípa ọrọ̀ ajé. Àmọ́ wípé bóyá yóò fi kún owó, yóò tún mú un dínkù ni. Kódà yóò jẹ́ kíjọba ó lè ní àǹfààní láti ní àwọn income kan tó jẹ́ pé ọ̀tọ̀ làwọn tí ń gbà á. Ṣé àwọn pé gbogbo owó táwọn fi ń ṣe passport, ìwé ìrìn atọ́kùn, kò wọ́ 20,000, àmọ́ iye tí wọ́n ń gbà lọ́wọ́ wa, níbo ni gbogbo owó ìlú lọ?
Àpò.
Àpò àwọn aráabí ni.
Ẹ ti ẹ ṣeun, ẹ ṣeun fún àwọn àlàyé tí ẹ bá wa ṣe lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ̀yin aráalé, ẹ má bínú wípé mi ò ní lè gba ìpè kankan mọ́ lórí ètò fún tòní nítorí pé àkókò tí kò wá ní pàpamọ́ra. Ẹ jẹ́ ká àlejò wa kó sáré dágbére fẹ́yìn aráalé ká tó kúrò lórí ètò.
Ẹ ṣeun ẹ̀yin aráalé. Nǹkan ẹyọ kan tèmi á sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni pé ẹ jẹ́ ká kó ipa tiwa níbikíbi tá a bá wà. Ìwọ tó o bá ti ń yan èèyàn jẹ nígbà tó ń gba ₦5, má bu ẹni tí ń yan èèyàn jẹ nígbà tó ń gba ₦20, tó ló lè kàn náà ní.
Bẹ́ẹ̀ ni, ó lè ló lè ń
Ó lè ló lè ń jẹ́. Ẹni ó jẹ́ epo lájà, yóò bá sọ pé kò jalè, ẹni tó gbà fún òun ló lè. Ìwọ tó dìbò nítorí owó, olè ní ọ́. Ìwọ tó dìbò nítorí wípé o mọ̀ pé owó rìṣẹ́ gbà ni ló ṣe dìbò, olè ní ọ́. Àmọ́ ìwọ tó dìbò torí pé o mọ̀ pé yóò ṣe dáadáa, ìwọ òun ló lè sọ̀rọ̀ tá a mọ̀ tá a sọ pé tó ọ̀rọ̀ ló sọ. Ẹ ṣeun, adúpẹ́. Dókítà Ọlámídé ló kọ́ mi.
Ẹ ṣeun gan ni. Ìwé mímọ́ kan tiẹ̀ sọ wípé ó ní kò sí ẹ̀ṣẹ̀ kan tó ga ju ìkan lọ. Ìwọ tó parọ́ ń bì àti ìwọ tó lọ gbébọn, ẹ̀ṣẹ̀ kan náà òun lẹ́jọ́ dá, ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. Ìwé mímọ́ náà ló tún sọ wípé ẹ má máa ká bá condemn èèyàn. Ìyẹn ni kẹ́ má sọ pé ah, eléyìí ọ̀run àpáàdì lọ, ìwọ ọ̀run kìíní kan.
Ọ̀run àpáàdì ni.
Ẹ jẹ́ kí a máa ṣe sùúrù. Gbogbo ohun tí a bá dẹ̀ ń ṣe, ẹ jẹ́ kí a máa tún rò wípé nǹkan tí mò ń ṣe, ṣé mo lè gbà Tí mo lè gbà kan ṣe é fún mi, ṣé mo lè gbà kí wọ́n ṣe fún mi?
Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
Èyí ni mo fi yín sílẹ̀ pẹ̀lú ní ìrọ̀lẹ́ òní. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní ọjọ́bọ̀ ní dédé agogo 4 sí agogo 5. Èmi ní tiyín ní tòótọ́, Privé Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Padà sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.